You tell my boy, come here to him. Nobody can beat me. You tell him what I said. I ain't next. I'm gonna get him. Nobody can stop me. You tell that boy that. I'm coming after him. You tell him.
You, sir, I think you might need some chamomile tea, because all that aggression, totally unnecessary. You know what? I'll do you even one better. Ṣé o rí àgbo jẹ̀dí? Òun máa bá ẹ fẹ́. Ẹ yẹ, because you seem a little confused about it, all that. Tó bá ti mú àgbo jẹ̀dí nẹ̀, ẹ yẹ dédé ìgọ̀dẹ̀gọ̀dẹ̀ inú olúwẹ̀, àì kó dédé pò sójú kan ẹ̀. So the next time you go to the bathroom, ìwín nẹ̀, wọ́ọ́rọ́ freaking wọ́bẹ̀ òun ajáde mímọ̀ nẹ́kẹ̀. Tó bá ti wá ṣe yẹn tán, àì wá mú lavender oil. Lọ́fẹ̀ndà àyẹ̀wò àìmúṣe ọ̀tọ̀gbájú ogun àmú wọ̀n dáadáa ṣé olùgbé ṣe pìṣán gbé pop vein ní forehead yẹn ẹ̀gí déédéé chakra ẹ̀ wá balance ní ẹ̀kan ẹ̀. I'ma go.